Káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Obìnrin lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì Three Crowns, ló mú ètò yìí wá sí etí ìgbọ̀nyín.
I can't believe we're back. Another week for another exciting edition of Women Matters. Because when it matters to women, That's right.
it matters to all.
My name is Ronke Giwa Onafuwa.
Orúkọ tèmi ní Fọlákẹ́mi Mighty. Ẹ káàbọ̀.
Thank you so much for joining us today. We're excited to be back on your favorite radio station and in your wonderful city. Thank you for allowing us in.
Kàtàkà ká tó dijú ká tó là báyìí. Ọ̀sẹ̀ kan ti tó.
As
Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa. Àtẹ̀dúpẹ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ wa, Three Crowns Milk. Ẹ ṣeun tẹ́ ń ṣe alátìlẹyìn wa. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe o ní gbogbo ìgbà lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ máa ń bá wa pàdé lórí ìkànnì tẹ́ nífẹ̀ẹ́ láti máa gbọ́. Ọ̀rọ̀ wa ò ní sú yín o. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Thank you so much. And hey, you need to go and check us out on social media. Follow us at oro.obìnrin on Facebook. Just go and see our wonderful, hey, Oh, we are looking hot.
Ready to wear.
We're looking hot. Agbona. Agbona.
Gbóná fẹlifẹli.
Thanks to Dress My Closet.
Dress My Closet.
Thank you for this one. We love it. Thank you for kitting us up today.
Love it.
We feel special. We look special. And we're glad to be here looking all glam today.
Bá a dẹ̀ ṣe rí bí ẹni tó yàtọ̀, bẹ́ẹ̀ náà lẹ́yìn tẹ́ ń gbọ́ wa, ẹ jẹ́ ẹni tó yàtọ̀.
Ẹ ṣeun.
Nítorí ẹ̀ lẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò Ọ̀rọ̀ Obìnrin lónìí. Ohun tá a mú wá fún yín lónìí, ó gbóná fẹlifẹli. Báwa gan ṣe gbóná fẹlifẹli, bẹ́ẹ̀ lóhun tá a mú wá lónìí bó ṣe gbóná. Ẹ ṣáà bá wa wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan bó ṣe máa ń sọ. Ẹ pé neighbor yẹn, ẹ pé colleague yẹn, ẹ pé ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ wá gbọ́ wa lórí Ọ̀rọ̀ Obìnrin lónìí. Tó bá jẹ́ pé orí ẹ̀rọ ayélujára náà lẹ ti ń gbọ́ wa, ẹ rí wípé ẹ sọ orúkọ yín fún wa, ẹ dẹ̀ sọ fún wa ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa àbí ibi tẹ́ ẹ ti ń wò wá. Inú wa dùn láti connect pẹ̀lú yín.
That's right, because we're going to be choosing our winners for this week from the comment section, from our phone calls, from every angle today. And we're going to be giving you goodie bags courtesy of
Three Crowns Milk. Ó yá, ẹ tẹ̀lé wa, ẹ já lójú ọjà.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Inú wa dùn wípé ẹ gbé kúrò ń bẹ̀ lónìí. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, gbogbo wa pátápátá òun ló kàn. Lóòótọ́, ó súnmọ́ àwa obìnrin pẹ́kípẹ́kí ju bóyá àwọn ọkùnrin lọ, ṣùgbọ́n gbogbo wa ló kẹ́yìn náà tí wọ́n pọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ gbogbo wa ní gbogbo èèyàn pátápátá òun náà lọ̀rọ̀ yìí kàn ní tìtorí.
Absolutely. In other words, today's topic is going to be another exciting one. And even though it's more related to the women, but I think we all have a part to play here too. Because we all hear all sorts of things that happen in the home. We're talking about help, domestic help. And most of us have them. Some say, oh, when they marry, they will not have. Or eventually, when they realize that, oh, more stress yẹn ti fẹ́ pa olúwẹ̀.
Some husbands will even say that, well, growing up, we didn't have house help or housemaid,
My mother did it. Woke up at 3 a.m., pounded yam, then woke us up at 5 a.m., took us to school. Then when we came back from school, she now
Forgetting that pé mummy gbà mí, àwọn ò lọ sí ẹnu iṣẹ́ bójí ojí mi, gbogbo nǹkan ti yàtọ̀. Ṣe ló dàbí ẹni pé àwọn ọmọ tó ń bá wa ṣiṣẹ́, àwọn ọmọ iṣẹ́, àwọn ọmọ ọ̀dọ̀ bàṣẹ, àwọn ọmọ tó wà lọ́dọ̀ wa tá a máa ń dà wọ́n pè pé ọmọ ọ̀dọ̀, wọ́n ti jẹ́ nǹkan tó di dandan fún àwọn ìdílé kọ̀ọ̀kan láti. Kí ni ìdí tí àwọn èèyàn fi ń gbọmọ ọ̀dọ̀? Nígbà míì, ó ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ téèyàn bí léraléra ni, bóyá ọmọ ò tí pòṣù 6 tí míì tún ṣe fún wọn tó ti wọlé dé, ó ṣeé ṣe. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ẹlòmíì oníbejì ni àbò oníbẹ̀ta, kò ní choice ju pé kó wá ọwọ́ kúnra lọ ni and all that. Ẹlòmíì dẹ̀ lélẹ́yìí, agbára ẹ̀ lè máa gbé, health ẹ̀ lè máa gbé. Ẹlòmíì dẹ̀ lélẹ̀, bó ṣe ń dàgbà, Àwọn náà lo ọmọ ọ̀dọ̀, so ó ti di nǹkan tó dàbí necessary things fún wọn. Oríṣiríṣi ìdí ni àwọn èèyàn ṣe lo ọmọ ọ̀dọ̀ nílé.
Absolutely. And people call, I mean, I've heard all sorts of things. Like I've heard domestic assistants. I've heard, of course, there's nanny, there's house help, there's also house assistants.
House assistant, housemaid and all.
You can call it whatever it is. But if you have somebody that's obviously living with you, helping you maybe around the house, in the kitchen, watching your children, well, kudos to you. Now we're going to talk about the treatment of some of these people, because there was news on a blog recently that talked about this woman who had beaten Ah, in fact, more than Abi.
Fact, ó tiẹ̀ jù kan lọ. Bẹ́ẹ̀ni.
She had beaten her help to the point where the girl was now convulsing. Took her to the hospital when the girl was pronounced dead.
Bó ṣe ṣàlàyé fún wa nìyẹn o.
When the girl was now pronounced dead, because of course she was afraid, she went to bury the girl inside one forest Until she was found, she was caught.
Bush. Yes, and then she started confessing.
all of that. Exactly. It made me just realize that I don't know. I mean, why are some people really harsh on their help? And some people have different explanations. Some people say, ah, if you are too good to them, this helps. Well, they will show you pepper. Some people say that you have to be very kind. So people have different arguments as to why they treat their help that way. I will not tell you what I think right now. I think you should get in the comment section or send us text messages on how you think helps, domestic helps Should be treated, or how you personally treat them.
Should be treated.
Let's not say how you think.
Ẹ tí ẹ lè fẹ́ ṣàlàyé fún wa ìrírí tiyín pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀. Ṣé ẹ tọ́jú wọn dáadáa ni o? Ṣáwọn náà wá ṣe dáadáa sí yín? Ṣé ẹ tọ́jú wọn dáadáa ni? Àbẹ́ ẹ tọ́jú wọn gẹ́gẹ́ bíi pé òun ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́, mo dẹ̀ san salary fún ẹ?
Thank you.
Ẹlòmíà sọ pé ọmọ ọ̀dọ̀ òun lè jẹun jọjọ́ ẹ̀ẹ̀kan lọ lójúmọ́, ẹlòmíà lẹ́ẹ̀mejì, ẹlòmíà ní gbogbo ìgbà táwọn ọmọ ọ̀dọ̀, àwọn ọmọ tó ń bá jẹun náà lọmọ ọ̀dọ̀ oúnjẹ. Oríṣiríṣi bẹ́ẹ̀ ni. Ẹlòmíà sọ pé bóun ṣe tọ́jú ẹ̀ tó, ó sì fi ojú òun rí màbo. Ẹlòmíà tiẹ̀ sọ wípé kò sí bó ṣe lè tọ́jú wọn tó, nǹkan tó máa ṣe wọ́n máa ṣe ni. A fẹ́ béèrè lọ́wọ́ yín wípé kí ni ìrírí yín pẹ̀lú ọmọ ọ̀dọ̀? Ẹ ṣẹ́yìn náà gbà wípé ẹni tẹ́ bá ti ń sanwó oṣù fún ẹ nídìí láti wà extra nice sí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́ ẹ ní sọ ní lórí ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ yìí. Ṣùgbọ́n kí a tó máa lọ, ká tó máa tẹ̀síwájú, a gbọ́dọ̀ dé ojú ọjà ká lọ gbẹ́lẹ̀ látẹnu Three Crowns Milk.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi tó ń dẹ́ ń tiẹ̀. Kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Welcome back. It is still Women Matters, and I can see in the comment section, yes, today's topic is an interesting one. And also, I mean, we have so much to say about this because we've seen so many, like you said, we've seen so many stories, different treatments of maids, nannies, house helps, and of course, how house helps too have shown people pepper.
Their lessons,
All right. Yes. So, well, we see the phone lines are already buzzing. We've got somebody on the line. Hello.
Hello, good evening. My name is Fumi.
Oh, good to have you here. Where are you calling us from?
I'm calling you from Agodi in Ibadan.
Hey, from Agodi in Ibadan. All right, so this topic about house helps.
I'm so excited.
I know lots of women have stories, some horror stories, some good stories. What is your story?
My sister, I'm glad I finally got through to you guys because I really, really want to pitch in on this topic. So before I started having children, I was of the school of thought that, okay, when I see people yell at their maids and their nannies, I'm like, "Ah, you have to be subtle and all." But then when I started having maids, I'm not of the school of thought that you have to be mean to them. You have to treat them nicely because they are humans as well. But what I've noticed, what I've learned is that you treat them nicely, you do not, they are evil.
Oh, they're evil. Yeah. Okay.
They are evil. There's nothing you can do to satisfy them. I think the ones that we have going around these days, they are even of the opinion that you have money to waste. That's why you have employed us. So let us help you waste your money and spend it. They misbehave. They are not particularly good people. So I think maybe from their homes, maybe their parents tell them you have to be mean, you have to be evil where you get to wherever you're going. I've not had good experiences, and I've told myself I would never have a living maid anymore. Because I used to. But then I think for them, for the younger ones coming up these days, because I would say I'm going for someone that is like 20, that you know that, okay, at least this person is not a minor anymore, can work. But then I think no matter what you do, I have a maid that wakes up in the middle of the night to go to my kitchen to go and eat, to go and steal meat. This is a maid that I don't tell that this is what you have to do. She eats whatever I'm eating. She takes her food from the pot herself.
And she'll still go and get extra meat.
But then she'll still go and steal. Yes.
Wow.
And then, in fact, I don't know, my sister in Lagos, that one, thank God it didn't happen to me. My sister in Lagos, she's used to just going to her mate's room, just knock on the door and say, "Okay, get up, it's 6:30." And then one day she decided to go into the room, like, I've been knocking on this girl's door, I've not been in for like a month. And she got in and there was like a pigsty, the place was dirty. Went in and she saw like empty pots, pots, no, pots. And then she saw another bottle that had something colored in it. So she said the first thing that came to her mind was, "This is juice. Why did you take juice from the kitchen?" It was urine that was actually inside it.
My goodness.
And this girl actually put a little of that urine in their food.
But why?
My goodness. In their food.
Kí ni lè ṣe?
See, my sister has two children. She has one in boarding school and the other one is in primary six. So she's hardly at home. The children are hardly ever at home. This maid has the house to herself. She watches DSTV. She does everything. She eats whatever. But she just hates them. And my sister was so shocked. And my sister was like, "Ah, do you not eat the food that we eat?"
Thank you.
She said, "Yes."
So this urine too, she eats from it.
So she just portion small small urine into people's food out.
That she can even drink it now if they want her to drink it.
My goodness. Wow. Hey. Thank you.
So for you, you just believe that generally they are evil.
So for you, it's a no, no. They're just evil, wicked. They have an agenda.
Because my sister will say, oh, she's starving. She doesn't like giving her maid use things. She'll buy new clothes for her. She'll but she'll say, "Oh, please give me this one. It's my mate's size," and she'll take it. And this is the same maid that is putting
Wow, urine in their food. Wow, what can I say?
So, no, they are evil. No matter what.
It's definitely not for you. Thank you so much, Fumi. Thank you for calling in.
You.
We appreciate. Have a lovely day.
Lovely, lovely.
All right, you too.
Thank you, sis.
Wow.
Ṣẹ̀rí tó máa ní ìyẹn tún ga.
Ó ga, ó tọ̀.
O ṣùgbọ́n tábánikà wò téèyàn bá irú èèyàn yẹn sìn, ṣé kí wọ́n á bí ni pé kí ni nǹkan tó rí gangan tó ṣe láti kí ṣé o kàn believe àbí ṣé wọ́n ti ṣèkà kan fún ẹ rí tó fẹ́ fi torí mo mọ̀ pé oríṣi èèyàn ló ń gbọ́ fún àwọn tí ó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ẹ lọ́dọ̀ àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ olùrànlọ́wọ́, gẹ́gẹ́ bí housemaid, gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, ṣé nǹkan máa dédé rò ní wípé mo fẹ́ ṣèkà o àbí nǹkan tó ti ṣe nígbà kan ni ẹ fẹ́ gbẹ̀san?
Ṣèkà fẹ́ni yìí. Bóyá tó bá maybe tó bá ti bá ẹ wí or you're angry. You know how, I mean, even as a mother, you tell your children off. But this is someone that's obviously not your biological child. I mean, I'm not talking about people that are hiring 10-year-old, 12-year-old. Anybody below 18 should not be a maid.
That one is not even acceptable.
Anybody below 18, it is illegal to employ somebody below 18. So we're not even talking to people like you.
Ọmọ tó bá ti kéré ju ọmọ ọdún 18 lọ, a gbọ́dọ̀ gbà wọ́n gẹ́gẹ́ bí ọmọ
Apart from because some people might they will say, "Oh, mo can help family and the village, your cousin, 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 wani." So mo help. If she's having to do things that children are not doing.
Nítorí òfin ò fààyè gbà á, sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa takátá bá dẹ̀ ní kadẹ̀ tún wò yẹn náà lóòótọ́, àwọn tí ó ń gba ọmọ tó yẹ pé ọjọ́ ọmọ ọjọ́ orí wọn kò tí ì tó ọdún 18 yẹn, ìgbà míì àwọn ọmọ yìí gan bí ìgbà tí wọ́n tí ì já lẹ́nu ọyàn lọ́dọ̀ àwọn òbí wọn ni. So àwọn nǹkan míì tán bá ṣe, ó ṣeé ṣe kó bíyàn
It's something your child will do too. Your child will annoy your 16 year old.
Ìyẹn ọ̀tọ̀ tí ẹ ní, ṣùgbọ́n téèyàn bá tí wọ́n á gbàdúrà àwọn ọmọ yẹn tó wọ́n á expect pé wọ́n á ṣe dáadáa àbí wọ́n á bẹ́ẹ̀ tọ́jú ọmọ, tó wọ́n bá tọ́jú ọmọ dáadáa, èmi rò pé yẹ kéèyàn bínú sí wọn lóòótọ́.
Immature.
Ẹlòmíì ò ìka kan ń gbénú ẹ̀ ni o, you understand? But àwa náà a gbọ́dọ̀ ro irú àwọn ọmọ wo là ń gbà wípé kí wọ́n bá wa ṣiṣẹ́ nínú ilé, because it is very important. Ẹ̀ akọ̀dà wípé èèyàn tí èèyàn máa ń tọ́ ọmọ nígbà tó bá gba ọmọ ọdún 8 sílé.
Màá kígbe mọ́mọ́ tèmi, màá tún kígbe mọ́mọ́ ọlọ́mọ. No, thank you. Anybody that have personally, anybody that have to shop. That's why for me, if I'm going to get to help, that person must be above 40. 40 and above.
Àgbàlagbà pátápátá.
We need to be able to see reason. I need to be able to know that you have common sense. You can think, and all of that. You can handle the home. This, I mean, I'm one of those people that call my nanny my assistant because that's what she does. So you must be able to manage the house in a way that when I'm not around this and so imagine it's an 18-year-old.
Téèyàn bá sí nílé bẹ́ẹ̀ ni.
Even an 18-year-old is the brain is still developing. So
Tẹ́ ẹ bá ṣì ń gbọ́ wa, ètò Ọ̀rọ̀ Obìnrin òun ló ń tẹ̀ ló ń tẹ̀síwájú lọ́wọ́.
Ọ̀rọ̀ gbogbo wa ni o.
À ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ ọ̀dọ̀, àwọn tó ń ràn wá lọ́wọ́ nínú ilé. Ṣé lóòótọ́ ni wípé béèyàn dá sí wọn, wọn ò ní í dá?
Bẹ́ẹ̀ yóò dẹ̀ dá sí wọn náà, wọn ò ní dá. Àbí kí ni experience, kí ni ìrírí tẹ̀yin ti ní tó bá jẹ́ pé ẹ ti ní ọmọ ọ̀dọ̀ rí, àbí bóyá kẹ̀kẹ́ èèyàn kan tó súnmọ́ yín pẹ́kípẹ́kí ó ń lo ìrànlọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ̀ yìí?
And also this topic, this lady in the news who killed her house help, beating over beating, who beat her house help to a pulp. This woman is just evil, I think, because the fact that she beat her to death, then went to bury her. I think even she herself, she's the evil one, not the help that's the evil one. She's evil because how can you do that? So people that are mean, because I always think that this is someone that just like look at our last caller. This person was putting urine in their food.
In the food.
So when you're
Wàá bóúnjẹ tán, wàá wá tọ̀pù ẹ̀ pẹ̀lú itọ́, irú kí nìyẹn?
So people that are mean to their help, this is someone that has access to my children. Ha. I don't know.
Ṣé mọ̀ ohun tá a tẹ̀ ń tẹnumọ́, tá à ń tẹnumọ́ lórí ètò ọ̀rọ̀ obìnrin tí Three Crowns ń ṣalátìlẹ́yìn wọn ni wípé ẹ jẹ́ ká dára sí àwọn èèyàn tó wà around wa. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ni wípé tá a bá tiẹ̀ ṣe dára náà, ẹ wọ́n sì máa ṣe ibi sí wa?
Ah, it is God. I guess it's great.
Ẹ jẹ́ ká ka àwọn comment tó wà lórí WhatsApp message wa.
If you're watching, you see the number scrolling just at the bottom.
Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ tí yín náà, ẹ lè fi ránṣẹ́ sí wa.
Don't forget, put a comment in the comment section. We're going to be picking our winners for this week. We want to know your name and where you're calling us from as well, so that you can be eligible to win our goodie bag for the week. What is this comment?
Ok, Adébọ́lá ní orúkọ ti tèmi. Òyìnbó náà kọ, ṣùgbọ́n mo ń try láti sọ ní Yorùbá.
Interpret, yes.
Adébọ́lá ní orúkọ ti tèmi, ó dẹ̀ ti ṣe díẹ̀ tí mò ń lo ọmọ ọ̀dọ̀. Kò sí ọmọ ọ̀dọ̀ mi tí kò tí ì dára sí mi. In fact, I send them off in grand style. Àwọn ọmọ ọ̀dọ̀ tèmi, wọ́n dára sí mi, wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa.
That's good. Some people are lucky. I have been very blessed. Thank God. The only time I've had help, only once. That person has been with us for 5 years now and still counting. She's still there. Very lovely, part of our family. Just like me too. I don't care what you eat. I make sure you eat well. Make sure you do well. But I know some people, not everybody's like me, because obviously we all have different temperaments.
Ẹ ṣó mọ̀ wípé tabaníkà wò ń gbà mí tí àwọn ọmọ
I need different temperaments.
Èèyàn tó bẹ́ẹ̀ mi ṣiṣẹ́ nígbà kan, lóòótọ́ kò tiẹ̀ sí ààyè fún mi láti lọ máa wò wípé kí ló jẹ, kí ló jẹ, ṣe oúnjẹ fún wa, ṣe oúnjẹ fáwọn tó bá wà nílé, ṣe àwọn iṣẹ́ tó bá yẹ kó ṣe. Ṣùgbọ́n a máa ń ṣe ẹ̀yẹ pé ọmọbìnrin yìí, kí má dárúkọ ẹ̀, ọmọbìnrin yìí ṣó máa ń jẹun ṣá? A máa ń ṣe ẹ̀yẹ pé ṣó máa ń jẹun ṣá, àárí kó jẹun, ààrẹ ní báyìí kó jẹun rí nínú ilé àbọ̀, àmọ̀ kó máa ń jẹun nítorí òun fúnra rẹ̀ ló ń fẹnu sọ wípé àwọ̀ òun ń dán, àwọn èèyàn sọ wípé wọ́n ń tọ́jú òun and all that. Ṣùgbọ́n ọjọ́ kan ni mo wá tètè jí kúrò lórí bed, mo lọ sí kitchen, mo ṣàrí tó mọ́wọ́ sẹ́yìn. Ah, ah.
Nípa. Hey.
Mo bá ní kí ni ó wà lẹ́yìn ẹ̀? Ó wá rẹ́rìn mọ́ mi. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó wá gbé síta báyìí, ó ti ẹ̀bà láàárọ̀ kùtùkùtù pẹ̀lú ẹ̀fọ́ àti ẹran tó kí ń gbá olófin sórí oúnjẹ tó ń jẹ.
Ọmọ ọlọ́mọ.
Mo kàn wò báyìí pé well, ẹni tó bá ń ṣe náà, ó yẹ kó jẹ. Ṣùgbọ́n nígbà míì èèyàn máa ń bínú pé èmi gan ò jẹ tó yìí, ó bu ètò tó yìí gan fẹ́mi. Ẹ wo, À ń padà bọ̀, ẹ sì lè pè wá.
Òótọ́ ni.
Ẹ wò ó, ẹ jẹ́ ká lọ gba ilé lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, Three Crowns Milk. Ẹ má gbé kúrò bẹ́ẹ̀.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàkóró mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́, kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Inú wa dùn pé ẹ̀ ń tẹ̀lé wa, inú wa dùn pé ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ má gbàgbé wípé ẹ lè sọ orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Àìbá àmọ́ ó lè jẹ́ ẹ̀yin lè máa jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Three Crowns. Phone number wa eléyìí tẹ̀ ó tẹ̀. Hello, hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o, ṣàlàáfíà ni o?
Àlàáfíà ni o.
Kí lorúkọ yín?
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun. Kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Fúnmiláyọ̀ lorúkọ mi, látàkóbọ̀ ni mo ti ń pè yín.
Ah, ó dáa, ẹ ṣeun tẹ́ ẹ pè wá. Ó yá, kí ni experience ti yín pẹ̀lú àwọn ọmọ ṣẹ́yìn tẹ̀ ń lọ ọmọ ọ̀dọ̀ náà? Kí ni àwọn nǹkan tẹ̀yìn rò
Kí ló lè ṣe tẹ máa tó máa jẹ́ kẹ́ lù ú? Irú àwọn ìwà wo?
Èmi ń lo ọmọ ọ̀dọ̀ o, mo dẹ̀ ti máa ń lò wọ́n, ó ti ṣe díẹ̀.
Lò wọ́n.
Wọ́n dẹ̀ rí eléyìí tó máa ń lo eléyìí tó lọ lọ́dọ̀ mi kó tó di pé eléyìí tuntun yìí dé, ọdún 5 ló lò. Eléyìí tó dẹ̀ dé yìí náà, ó ti wà lọ́dọ̀ mi sí ọdún kẹta lélẹ̀. So Wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa. Ṣe mọ̀, kò síbi tó máa ti ṣe ọmọ bí ọmọ tí ò ní hùwà ọmọ. Ọmọ bíbí inú èèyàn náà, dandan ni kó ṣe àwọn nǹkan kan téèyàn máa bá wí sí pé n tó dẹ̀ ṣe yẹn o, kò dẹ̀ dá o, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ o. So ìwọ̀n túwọ̀n sí téèyàn bá fi lè bá ọmọ èèyàn lò, téèyàn fi lè bọ́mọ wí, lèmi ro àwọn èèyàn pé kí wọ́n fi máa bá ọmọ ọ̀dọ̀ náà.
Ṣẹ́yìn máa ń lu ọmọ ọ̀dọ̀ yín tó bá irú nǹkan wo lọ́ lè ṣe?
Àwọn ọmọ ọ̀dọ̀ Ẹ máa fi fẹ́ lù wọ́n.
Ẹ mọ̀ pé kò sí béèyàn ṣe ní fi ìgbárùn ìgbà tí àbàrá kó nígbà míì téèyàn fún àwọn ọmọ èèyàn náà, kì wá ṣe bíi ti pé kéèyàn yọgi àbí kéèyàn yọ bàtà bí.
Belt, Bàtà.
Rárá o, rárá o. Kò sí nǹkan tó yẹ kọ́mọ ṣe fún yàn tó yẹ kó le tó yẹn.
Tó yẹn.
Kò sí nǹkan tí ọ̀rọ̀ sísọ téèyàn ò lè fi bọ́mọ sọ̀rọ̀ pé ó yá, jókòó. Ṣùgbọ́n pé tí mo fún ẹ lábàrá sí lánàá, òun náà ló tún tún ṣe léni, òun ni mo tún fún ẹ lábàrá sí. Ìdí tí mo ṣe ní pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́ náà lélẹ̀. Táwọn náà bá dẹ̀ rí pé bó ṣe ń bá wọn wí ló ṣe ń bá àwọn ọmọ bíbí inú ara ẹ wí, ṣe mọ̀ pé wọn ò ní máa rò lọ́kàn wọn pé ah, tó bá di bí ọmọ tí wọn á fọwọ́ ra lórí, Tó bá di bí tèmi, wọn á kó mi ní bàtà.
lórí.
Ṣe mọ̀ pé kò ní síyàtọ̀ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ìkó àbàrá ìgbà tí yẹn lèèyàn fi ń bá àwọn ọmọ tèèyàn náà wí.
Bẹ́ẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí, ẹ arábìnrin Fúnmiláyọ̀, kò pẹ́ kò pẹ́ yìí ní obìnrin kan lu ọmọ kan tó lù ú débi wípé ẹ̀mí bọ́ lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ Ṣé nǹkan kan, with your experience, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé tí ń lọ ọmọdé tó jọ́ mélòó, ṣé nǹkan kan wà tọmọ lè ṣe tó máa le tó yẹn ni?
Pamọ́.
Tó bá jẹ́ ọmọ bíbí inú ara ẹ̀ ló ṣẹ̀ ń kọ́, ṣó máa lù ú pa ni?
Thank you.
Àbí táwọn ọmọ tó bí nínú ara ẹ̀, ṣé wọn kì í hùwà burúkú ni? Ṣé wọn kì í ṣẹ̀ ni? Dandan ni kọ́ ọmọ kékeré tó bá ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, tó bá wà lọ́dọ̀ èèyàn, ó ti 20 ọdún, ó ti pé bóyá 18 years, 15, 16, 20, 21, dandan ni kó hùwà téèyàn máa mú jókòó, téèyàn dẹ̀ máa bá sọ̀rọ̀. Lílù kọ́ ni gbogbo nǹkan nínú ayé ọmọ. Téèyàn bá lù ú, tó bá jásìkò téèyàn ń lù lọ́wọ́ yẹn, lè ṣú lọ gbọ́wọ́ olúwa ẹ̀, tí nǹkan míì lọ ṣẹlẹ̀, ṣe mọ̀ kó ti jẹ̀bi, ó ti dàpá yàn bó ṣe wà yẹn. So nǹkan tó yẹ kó mú jókòó, tó yẹ kó bá wí sí pé wo, mo dẹ̀ máa mo máa punish ẹ, mo máa dá sẹ̀ríà fún ẹ bó ṣe wà yẹn, wọ yàrá lọ, má jẹ́ kí n rí ẹ, mo máa fi nǹkan báyìí, mo máa fi dùn ẹ́. Irun tó fẹ́ràn tó fẹ́ ṣe, á tọ́sẹ̀ 2 kó tó ṣe. Ó ní oríṣiríṣi nǹkan téèyàn lè fi bá tó yàtọ̀ sí kéèyàn ṣáà máa lò nígbà sígbò gbogbo ìgbà.
Yes, punishment. Ah, thank you so much. So well said.
Ẹ ṣeun.
So well said.
Ẹ ṣeun o, Ọlọ́run àfọwọ́tọ́ gbogbo wa ká better jù.
Thank you very much.
Ẹ ṣe.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun.
Thank you.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín ma. Thank you so much.
God bless you.
So well I think that's the best approach, to be honest.
Ẹ ṣeun.
Some people do not deserve to have even their own children, not to talk of help with them, because some people just really do treat other people's children so badly.
Badly.
I don't even, and it's debatable. Sometimes some people go to a restaurant, then the help will be sitting by the car. Their own children will be sitting at the table. That one, ah, There have been different arguments, yes.
Sórí nígbà míì nígbà míì wàá ti re owó kan jọ pé o fẹ́ fi treat bóyá ọmọ kan ló bí àbọ̀mọ méjì, tó ti re owó yẹn jọ, tó wá rántí pé ah, ó máa lọ́mọ ọ̀dọ̀, ẹran ara ń gbà míì ó lè fẹ́ jẹ́ kó yọrú ẹni bẹ́ẹ̀ sẹ́yìn, you understand?
Àwọn ọmọ tí
Àwa gan tá a jóbi ń gbà mí, èmi ti tira tèmi mọ́nu lé nítorí mo fẹ́ jẹja tútù. Mi ì dẹ̀ fẹ́ kọ́mọ mi jẹ́ ń bẹ̀, you understand? Ìyẹn sì ṣe gbọ́, but nǹkan tó bá ti jẹ́ kó mú ọmọ ẹ mọ́ra láti sọ pé ó fẹ́ jẹ pizza, ó fẹ́ jẹ shawarma, ẹ fẹ́ jẹ lọ ra súyà wá, ẹja fi yo, ó ní láti nawọ́ ìfẹ́ yẹn sí ọmọ ọ̀dọ́ ẹ, because ọwọ́ ọ̀fẹ́ yẹn náà ló náà nà sí ẹ padà. Ó dàbí
Ọmọ ẹ.
Kí ni seed, èso ni òun gbìn ni, ó ń gbé ẹ̀rí ọkàn á máa jẹ tó bá ṣe nǹkan tí ò dáa. Mi ò sọ wípé àwọn tí ọmọ ọ̀dọ̀ wọn ò dáa, àwọn tó tí wọ́n wà lọ́dọ̀ wọn náà ṣe burúkú o, you understand? Ẹlòmíì, ọmọ pọ̀ ni, bó bá ṣe fẹ́ ṣe ló ṣe máa ṣe.
Yes, and I just believe if you already have somebody that's already giving you wahala, high blood, send them away.
Ọlọ́run ṣàánú. Jẹ́ kó máa lọ ju wípé kéèyàn ti bẹ́ẹ̀ ni, ju pé kéèyàn wá dáràn síra ẹ̀ lọ́rùn lọ, àbí kó wá jẹ̀bi.
Send them away. Kó wá jẹ̀bi,
Tọ́mọ bá ti ní ẹ́ lára, èmi ti lọ́mọ tán tó bá fi ṣiṣẹ́ fóṣù 5, ó dẹ̀ ṣe nǹkan tí ò yẹ kó ṣe, mi ò tiẹ̀ jẹ́ kó pẹ́ jù torí adult ni, ó ti lọ́mọ. Mo kọ́ra sọ pé ire o.
Àbí o.
You understand? Ó ló tún padà ń sọ pé àbèrè àṣẹ mi ò béèrè ẹni tó bá lọ tí ò sọ bye bye nígbà tó ti dọ́dọ̀ àwọn èèyàn láyọ̀ àtàlàfíà. So ètò fi máa mú ìwà burúkú yẹn jáde nínú èèyàn, Fẹ́ẹ̀ kan sọ fún pé kó máa lọ. Ká pàdé láyọ̀ àtàlàfíà.
Just tell them to Absolutely. All right. Thank you so much. For those who are just tuning in, you've missed a lot too. So what we want you to do is go to our Facebook page where you can go and watch. You can rewatch, you can overwatch, and you watch
And share the show with your friends. Ọ̀rọ̀ obìnrin tẹ̀síwájú eléyìí tí Three Crowns Milk tó mú wá sí etí gbọ̀nyìn. À ń lọ sí ojú ọjà, ẹ má gbé kúrò mẹ́.
Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí Three Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère míì.
Ó yá o, láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ, ra àwọn ọjà Three Crowns tó tó 2,000 náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ, fi ránṣẹ́ lórí ayélujára www.threecrowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. Three Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí.
Ah, in fact, tá bá ní ká ka gbogbo àwọn messages yìí, all your messages are really lots of very good ones, lots of ones with inspiring and educative advice on how to treat people. I mean, just like we said, a lot of you have just said if they're giving you wahala, it's better you just let them
go. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ọ̀rọ̀ obìnrin ni o, ẹ dẹ̀ ti miss a lot báyìí pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n ẹ̀yin náà ti mọ̀ wípé ẹ lè rí wa wò padà lórí social media. Bá ṣe ń sọ lọ, ẹ jẹ́ ká sọ fún yín, ṣé ẹ rí pé weather ti ń change díẹ̀díẹ̀ báyìí? Ìgbà mí òjò àárọ̀, ìgbà mí òòrùn àmú. Ẹ wo Three Crowns Milk sínú omi tó tutù, kò ní ìdí ṣúgà.
Ice cubes.
Tẹ bá fi ice cubes sí, tẹ wá fi, oh my God.
Ice cubes. Ẹ wá wá straw.
Ṣé mọ̀ pé kì í ṣe gbogbo ìgbà ní èèyàn fẹ́ mu omi lásán? Ó lè ṣe oúnjẹ yẹn lọ́wọ́ ọ̀sán báyìí, bóyá ó ṣe jẹ rice aláta tó ní irú pẹ̀lú oríṣiríṣi nínú, kó wá top ẹ̀ pẹ̀lú Three Crowns Milk tó tutù. Oh God,
And then you know what you said, Folakemi, about how sometimes me too, when I have chocolate, I don't want to share with my children. And I'll not be eating like this.
Pé tó bá tó mọ́ mi wá rà.
So that when you make that mix, that Three Crowns milk with that ice, just go to your room, lock the door, tell them, "Ẹ wo, Ọmọ tó bá knock in there, ọmọ."
Ọmọ fẹ́ lọ ṣàdúrà.
Then just on your own, because you deserve. I think you just pay school fees.
Tẹ bá ti wá mọ̀ pé àwọn ọlọ́mọ púpọ̀ bíi tiwa ní, tẹ bá ṣe ń ṣe tí ẹ ṣe tàwọn ọmọ yín, kẹ́ ṣe tọkọ yín náà, ó wà very very important.
Or you just If you like.
Ẹ ṣeun.
But sometimes you just yourself, just enjoy it by yourself.
Eléyìí abẹ violent. Ẹ wò, ẹ jẹ́ ká sọ tòótọ́, àwọn ọmọ ọ̀dọ́ yìí kò ṣe má ní ní fún àwọn ìdílé kọ̀ọ̀kan nígbà míì. A ní ọ̀pọ̀ gbàdé lélẹ́yìí, wàá rí wípé wọ́n ń jẹ́ kí iṣẹ́ kó rọrùn fún wa, fún àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì. Ẹ̀yin náà wò, látàárọ̀ lẹ̀ ti lọ, kẹ́tún déédéé nírọ̀lẹ́, tọ́lọ́ ń bá fún yàn láǹfààní àtòrí ọ̀fẹ́ láti lu ọmọ ọ̀dọ̀, ẹ jẹ́ ká gba services wọn, ká gba iṣẹ́ wọn, torí ibẹ̀ náà làwọn náà ti ń jẹun. Ṣùgbọ́n tó bá jẹ́ lè tó máa fún yín wàhálà ni, ẹ sọ fún kó máa lọ. Ah, ah, ọmọ ọ̀dọ̀ ẹ̀wọ̀n ìbejì gan, wọ́n lọ separate ways, ká má ti sọ ọmọ ọ̀dọ̀. Ẹ jẹ́ kó máa lọ, kẹ́gbẹ́ lómi tó máa fi ń lọ́kàn balẹ̀, nítorí ìfọkànbalẹ̀ òun lẹ̀ ń wá, ìtorí ẹ̀ lẹ̀ ṣe gbọmọ ọ̀dọ̀. Tó bá ti wá ń gbé yín lẹ́mìí sókè, tẹ́ ń pariwo lé, tẹ́ ń pariwo lọ́la, ẹ wò ó, oníkálukú kó máa lọ, kẹ́gbẹ́ lómi.
And Folakemi has said it all. I know some of you men, you say that you like fresh food every day, yet you don't want your wife, you don't want anybody living in your house. So your wife must prepare fresh food every day. If that's your portion, well, congratulations and all the best to wives in such whatever. But if you have a maid, like Folakemi has said, make sure that before you get home, pray. If you believe in prayer, pray that God will direct the right Run your medical test, HIV, what's that one?
Run medical test also. A gbọ́dọ̀ sọ yẹn náà. All those, routine tests tó wà important.
All tests, pregnancy test, And all, yes, hepatitis.
Hepatitis B and all of those.
Run all those tests. The moment before you even allow them to sleep in your house, run those tests.
Very important.
Be prayerful and be kind to people. And if they don't return your kindness, send them back.
Ara kindness òní wípé tẹ́ bá ti lọ sọ́jà, kẹ́ ra Three Crowns, be kind to yourself, kind to the people. A máa rí yín lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa ní gbogbo social media platforms wa. Má gbàgbé láti tẹ̀lé Three Crowns mi. Orúkọ tèmi ni Fọlákẹ́mi Mighty.
And I'm Ronke Giwa Onafuwa. Catch you next week. God bless you. Bye.
You just listened to Women Matters on this station. Brought to you by FC Wamco, Maker.